Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí n pé ẹ̀ka alẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa o. Ǹjẹ́ ká máa kí yín lọ́tún, ká máa kí yín lósì, ká máa kí yín ní gbogbo àdúgbò kàdúgbò, ní gbogbo ibikíbi tí prógráàmù yìí tí ó bá bá yín. Ṣé rí bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ òkè tán lè kanná tí wọ́n máa ń sọ yẹn. Kíní kan bẹ tí pé lórí social media bá ṣe ń sọ̀rọ̀ yìí, òun ló ń trend lọ́wọ́ o. Òun náà ní voice note ti ìyá Mohbad tí wọ́n jù ta bígbà tí yẹn ju ògùn lòtú ọ̀rọ̀ lórí ètò yìí tó wá tá a pè ní People's Opinion lálẹ́ yìí. First time rèé lórí ètò tá a máa gbà kọ́. Tẹ́ ẹ bá ti gbọ́ voice note ìyá Mohbad yẹn tán, mo máa ṣe ojú òpó lẹ̀. Ẹ gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ lórí ètò. Kí ni nǹkan tẹ́ rí sí i? Mi ì fẹ́ kẹ́ ẹ kanra, mi ì fẹ́ kẹ́ ẹ bínú jù. Déédéé nǹkan tẹ́ ẹ bá rí sí i, òun ni mo kàn máa fẹ́ kí ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ náà jomi tó rọrọ̀ láàrin ara wa. Mi ò fẹ́ kẹ́ ẹ fi kún tàbí kẹ́ ẹ yọ tàbí kẹ́ ẹ kanra ju bó ṣe yẹ lọ. Déédéé nǹkan tẹ́ bá rí sí i, òun náà ni kí ẹ jẹ́ kí a jọ fi jomi tó rọrọ̀ láàrin ara wa. Voice note ìyá Mohbad ló máa wà lọ́wọ́ wájú kí àwọn voice note míì tó wà lọ́wọ́ ẹ̀yìn. Ọ̀rọ̀ ńlá àrà mi ìrírí bí a ṣe ń rò pé bóyá ọ̀rọ̀ justice for Mohbad ó máa tó tán, bí ìgbà tí ìyá Mohbad tó ṣí fáìlì tuntun jáde, òun lọ̀rọ̀ òun jẹ́. Bí ìgbà tó jẹ́ pé ìyá Mohbad tó ṣí fáìlì tuntun míì jáde, òun ni ọ̀rọ̀ yìí òun ló jẹ́ o. Ṣùgbọ́n kó tó di pé a lọ, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ṣé ẹ gbàgbé pé àwọn oníléeṣẹ́ alálàájì tá a sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Hajj lọ́dún yìí, ó kù bí ọ̀sẹ̀ kan tí registration máa close. Ẹ má lọ kó fún àwọn alálàájì tó máa gbá yín o. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2024 tá a wà yìí. Bóyá ẹ fẹ́ ràn yẹn lọ ni o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín, anywhere in the world, gbogbo ibikíbi tẹ́ bá ń gbé lágbàáyé, ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ sọ country tẹ́ ń gbé fún wọn. Ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ pé orí ètò Quadri Hamzat lẹ ti gbọ́ wọn. Wọ́n á lè treat yín dáadáa ju bó tó ṣe ń treat ẹlòmíì lọ. Wọn kì í parọ́, wọ́n dẹ̀ máa ń tọ́jú gbogbo èèyàn tó bá tẹ̀lé wọn lọ ṣe hajj. Ẹ jágbọ́ polówó wọn lẹ́yìn polówó kì í fún yín ní phone number. Kátẹ̀ iwájú, voice note ìyá Mohbad òun la máa fi síwájú o. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n ẹ̀, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní lè ṣe Kiblatain lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn ò tó. Ẹ jẹ́ ká tẹ̀wájú lórí ètò tá a gbé wa. Mo sọ fún pé kò sí ọ̀rọ̀ tó pọ̀ jù lénìí. Voice note ìyá Mohbad òun la máa fi síwájú. Voice note ìyá Mohbad yẹn òun ló ń lọ viral báyìí lórí social media. Bó tiẹ̀ jẹ́ pé mo ti gbọ́ tí ẹnìkan ti sọ létí mi tẹ́lẹ̀ pé ìyá Mohbad send voice note kan, ṣùgbọ́n mi ò believe ẹ̀. Nítorí wá jẹ́ ìyàlẹ́nu ń bẹ̀ tó jẹ́ nǹkan gbàǹkangbì tó wà nínú ẹ̀ ni pé ìyá Mohbad ní bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Lọ́jọ́ kìíní àná tí Wùmí sọ̀rọ̀ kan jáde wípé kí àwọn bàbá Mohbad tó bi òun léèrè pé kóun lọ ṣe DNA Liam, Wùmí ní bàbá Mohbad gan ni kọ́kọ́ lọ ṣe DNA ti Mohbad. Ìgbà yẹn la kọ́kọ́ ti fura táwọn èèyàn ti gbóhùn sókè pé ṣé kìí ṣe pó ní ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ fún Wùmí. Mo rántí pọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ, àwọn ìyá, àwọn bàbá sọ lórí rédíò ìlọ́jọ́ náà lọ́hùn pé ẹ ṣàkíyèsí o, ọ̀rọ̀ ń bọ̀ o, ṣé kìí ṣe pé bóyá ó ní ọ̀rọ̀ tí ìyá Mohbad ti sọ fún Wùmí kó tó lè sọ fún bàbá Mohbad pé kóun tó ṣe DNA Liam, òun gbọ́dọ̀ rí pé bàbá Mohbad kan lọ ṣe DNA ti Mohbad náà. Ọ̀rọ̀ ti yí padà o, ẹ̀yin alára wa. Ìyá Mohbad ní bàbá Mohbad kọ́ ló ní Mohbad, ó ní kì í ṣòun lòun bí Mohbad fún. Ẹ kó kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò People's Opinion fún talẹ́ yìí. Ẹ jẹ́ kí á tẹ̀wájú lórí ètò gẹ́gẹ́ bí a ṣe làwé ẹ̀kalẹ̀ bá a ṣe la ọ̀nà ẹ̀kalẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn voice note yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo béèrè, mo ní ṣé mo lè play voice note ìyá Mohbad yìí jáde? Àwọn tó send ẹ̀ ní kí n play ẹ̀, wọ́n ní kí n lè bá play náà làwọn fi send ẹ̀. Wọ́n nítorí pé already wọ́n ti ń play káàkiri àwọn programs káàkiri lórí Facebook. Mo lókè, tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ deliver ẹ̀, ká jíṣẹ́ fún àwọn QH Radio family wípé àwa náà a receive voice note yẹn o.
Sẹ́ẹ̀rí tẹ́ ẹ̀ bá dẹ́yìn lẹ́yìn ọmọ mi tẹ́ni kan máa sin. Tó bá ṣe pé Ọlọ́run kan ló fún mi, ẹ máa jàre. Ṣùgbọ́n tó yẹ pé Ọlọ́run ló fún mi ní Mohbad tí mo lè bí, kó lọ bí léèrè pé oṣù mélòó ni Mohbad wà nínú mi tó fi mọ̀ pé mo lóyún ẹ̀. Ẹ fẹ́ kí n tú àṣírí yín síta, ẹ má ṣẹ̀sìn, àṣírí yín sì máa tú. Ibi tó mórúkọ àwọn ọmọ yẹn lọ, máa pe gbogbo wọn síta ń sìn. Bí léèrè pé kí ló mú mi sọ pé tó ní kí n wá ṣe tí mi ò lọ ṣe wọn àti ìyá Lọ́ládé. Ṣé ìtorí pé mo tẹ̀ fi ilẹ̀ mú owó yìí, mo tẹ̀ bẹ́ẹ̀ máa yí padà ni? Torí pé wọ́n pé ìrònú pìwàdà ṣì wà fún ẹlẹ́ṣẹ̀. Èmi rò pé ẹni ìrònú pìwàdà tẹ́ máa yí padà ni. Wọ́n á sì orí kí n mú báìbù síta kádùrà máa búra kó máa ṣépè ní nǹkan tẹ́ mọ̀gbà tọmọ yẹn ṣiṣẹ́. Ṣé mọ̀gbà tí Mohbad ń jìyà ni? Ẹ fẹ́ jogun ẹ tó bí ọmọ ẹ wá fẹ́ jogun ọmọ ẹ, ẹ wá ń sọpọ́tì olórí burúkú, a máa ṣàǹfààní àṣìfi ọkọ tí mo fẹ́, ẹ wá ń sọpọ́tì ẹ wá ń tì lẹ́yìn. Ẹ sọ pé ìwà justice of Mohbad. Ṣé justice of Mohbad lẹ wá yẹn? Ẹ sọ àwọn tó pa, ẹ sọ nípa ẹ.
Ìwọ náà máa fẹ́ yàwó bẹ́ẹ̀ ṣe fi ojú ọmọ obìnrin tó bá fi bí nǹkan tí bàbá Mohbad fi ojú Mọ́wùmí rí, wọ́n ṣe máa fi ojú ọmọ obìnrin rí nìyẹn. Láṣẹ Èdùmàrè. Má gbàgbé o, tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ o. Ìwọ ni ìwọ gbogbo ní generation oníkọ́ má gbé kọ́ má gbé orin Mohbad síta. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Oníkọ́ má ṣe orin ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ ń wọ studio, ó ń ṣe fídíò. Ẹ̀ sọ fún un, ẹ̀yin ìran kírun yìí, ẹ̀yin ìran ẹranko tó jẹ́ pé àwọn ọmọ mi kò ọmọ mi ẹ̀yà kan náà ló kúkọ àdúrà tó lè jẹ́ orúkọ ẹ̀yin, kò lè jẹ́ orúkọ yẹn mọ́, torí pé ìkà ní ẹ̀ fẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù òkú ọ̀rọ̀, ẹ̀ bẹ̀rù Mohbad. Ṣé o dá Mohbad yẹn mọ̀ gọ́sẹ̀? Ṣé o lè bọ́ síta kó sọ pé ó dá mọ̀? Ìyá ẹ bọ́ síta, ó ń ṣépè fún mi. Èmi náà má níyà sí tèmi, mo mà níyà sí tèmi. Mo fi í sílẹ̀, mò ń wò yín, mo ń wo bí tẹ́ fẹ́ ṣẹlẹ́yà ara yín dé. Mo wá rí pé ẹ̀sìn ṣẹlẹ́yà nìṣó. Ṣùgbọ́n èmi o, òun kọ́ ló bí Mohbad o, kò tètè sọ fún un. Tó bá ṣe pé òun ló bí Mohbad, kò ní máa ṣe orí burúkú tẹ́jọ́ ń ṣe yẹn. Ó sọ pé ìyàwó níyàwó ni mí ní kóòtù. Ṣé bó sọ fún ẹ pé ìyàwó níyàwó ni mí? Èmi ò dẹ̀ tún ṣe torí olè ìwà jìbìtì tí mi ò fẹ́ bá ṣe. Òun náà lẹ bọ́ síta lẹ ṣe ń ba orúkọ ara yín jẹ́, tó fi mí ṣẹlẹ́yà láì ṣe mi. Ó fi orí ẹ̀ ṣẹlẹ́yà, ó fi ẹlẹ́dàá ẹ̀ ṣẹlẹ́yà. Ẹlẹ́dàá yín dẹ̀ ẹ máa ṣẹlẹ́yà níbẹ̀ ṣe wáyé. Àdàbí tó bá ṣe pé mi kì í ṣàwòrán Ọlọ́run ló kù, ṣùgbọ́n èmi àwòrán Ọlọ́run tí àwòrán Ọlọ́run kan wá gbógun sí mi, Ọlọ́run máa fìyà jẹ yín. Òkú Mohbad, Ọlọ́run máa fìyà jẹ yín agbára Ọlọ́run Èdùmàrè. Ìkà ni ẹ o. Ṣé bí wọn náà bímọ tiẹ̀, ìwọ náà máa rí wọn wá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá nìwọ náà, ìwọ náà máa rí wàá ṣọmọ titiẹ̀ náà bẹ́ẹ̀. Ìyá ẹ̀ náà bọ́ síta ń ṣépè fún mi, ìyá mi ń wò báyìí, ìyá mi ò sọ̀rọ̀. Ṣé mo gbà tí mo lórí Mohbad ni? Ẹ mọ̀ gbà tí mo ń jìyà lórí ẹ̀ ni? Ṣé bàbá Mohbad mọ̀ gbà tí mo lórí Mohbad ni? Bèèrè lọ́wọ́ ẹ̀ pósù mélòó ni Mohbad wà tó bí mi lóyún? Òun kọ́ ló bí Mohbad o. Mo rán ẹ sí yín o, torí ìwọ lọ̀gá ẹ̀, ìwọ ló ń tì gbogbo nǹkan tó ní kó ṣe pé kó má ṣe. Òun lọ sí studio, ojú ń fọ́, ojú yín fọ́, ẹ̀ ríran. Ó lọ sí studio, ó lọ ṣe, ó ń ṣẹlẹ́yà kiri ìlú. Àwọn tẹ́ ẹ̀ sanwó fún, tẹ́ ẹ̀ fún lówó, wọ́n á support yín. Ẹ máa ríran wò, ẹ sì máa wo fíìmù, ẹ máa lá wo Amẹ́ríkà tó wà yín, bóyá mi mọ́tò wà ń bẹ́ẹ̀ o, wà á ríran wò ń bẹ́ẹ̀. Ẹ máa post ẹ síta ń sìn tí gbogbo ayé máa rí ẹ. Tó bá dẹ̀ gbógun sí mi, ogun máa pa. Tẹ́ bá torí mi lọ ṣògùn bí tẹ́ bá lọ, ẹ̀ ní dé lórúkọ Jésù. Ẹni tó bá torí mi lọ lé babaláwo, babaláwo yín yẹn ló máa pa yín. Ẹni tó bá torí mi lọ lé oníṣègùn, oníṣègùn yẹn ló máa pa yín. Àfi tó bá ti sọ̀rọ̀, àfi tó bá yẹ kó lọ́run kọ́ ló ṣẹ̀dá mi. Ìpè ìyá mi máa bí yín lèrò, máa ṣèdájọ́ yín. Ọmọ tèmi bí tí Ọlọ́run fún mi, ẹ pátán, ẹ wá fojú ẹ. Ṣé bí ìwọ̀n bí ẹ pé ìyá aládé mú òun àti ibo ló mú òun àti Promise lọ? Ṣé bí mo fún wọn ní fèkì aṣọ, ibo ló mú wọn lọ? Ẹ tí mọ̀ nǹkan kan, mo fi sí yín sílẹ̀, mo ṣì ń wò yín, mo ṣì ń wò yín. Mo rò pé bóyá fẹ́ bàdé ẹ̀yin kà burúkú yìí, ẹ̀yin kà máa ṣàǹfààní, ẹ̀yin ìrankíran òṣì. Ìyá ẹ̀ náà bọ́ síta, ó ń lo aago ọ̀fọ̀ tó sì máa lù lé lórí, ó ń lo aago lé mi lórí pé èmi ṣe èmi gbọ́mọ sílẹ̀. Ṣé mo gbà tí mo gbọ́mọ sílẹ̀, ó ká mi mọ́rí ọkùnrin, torí pé ẹ parọ́ mọ́ mi, pé ẹ ká mi mọ́rí ọkùnrin. Ìyá ẹ̀ náà parọ́ mọ́ mi. Ẹjọ́ máa ṣòfò yín, ẹlẹ́dàá mi máa fìyà jẹ yín, òkú ọmọ mi máa fìyà tó bá yẹ pé lóòótọ́ ní gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ̀ sọ yẹn bó ṣe rí yẹn, àti pé lóòótọ́ ọ̀rọ̀ tí Jòsí sọ bó ṣe rí yẹn, lẹ́lẹ́dàá mi ò ní fìyà jẹ, ẹlẹ́dàá òkú òru ò ní fìyà jẹ. Wo, mo ti ní bàbá Ọlọ́run ó sì kú, ẹlẹ́dàá òkú bàbá mi máa fìyà jẹ yín lágbára Ọlọ́run. Kí ló dé tẹ́ fún mi, tẹ́ fẹ́ fún mi gbẹ́ná? Ṣé mo ní kẹ́ má ṣe ilé ayé yín ni? Ta ló ràn yín sí mi? Ìyá ṣé ẹbí mi jẹ́ ìràn yín lówó ni? Ẹ̀yin olè, ẹ tún fẹ́ jogún ọmọ ọlọ́mọ tó bímọ. Ẹlẹ́dàá ọmọ yẹn máa ṣépè fún yín, ẹlẹ́dàá ìyá máa fìyà jẹ yín. Ọjọ́ tí ìyá ẹ̀dẹ́jẹ̀ lé lórí tó bí, ó máa fìyà jẹ yín. Ó ń ṣépè fún ọmọ ọmọ mi. Ẹ ò lè bọ́ síta, ó sọ pé òun á justice of Mohbad. Ẹ̀yin olè, ìrankíran olè, olè wọ́n máa pariwo yín síta. Gbogbo èyí tí mo fi fún yín láyè yẹn ti tó. Ẹ tún gba ṣẹpẹtẹ rẹ gbọ́dọ̀ gbà lọ. Ẹ lọ rojọ́ olórí burúkú yẹn, ẹ lọ rojọ́ ẹ síra yín lẹ́yìn. Ṣé ẹjọ́ tó yẹ ká máa ronú yẹn? Ọmọ tó yẹ kẹ́ ní kan lọ sí, kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ lè fẹ́ justice of Mohbad. Wọ́n ti mú nǹkan tó fẹ́ mú lára ẹ̀. Tó bá bí yín re, mo fún yín 3 days, ẹ má lọ ṣe DNA tẹ́ fẹ́ ṣe. Ẹ máa ríran wò, ẹ máa wo fíìmù. Ó tún parọ́ mọ́ lọ́ọ̀yà, ó ní èmi àtìyàwó ọmọ òun àwa lọ fọwọ́ ẹ̀. Tó bá ṣe pé bó ṣe rí nìyẹn, Ọlọ́run ò ní gbèjà mi. Ṣùgbọ́n tó bá ṣe bó ṣe rí, Ọlọ́run máa gbèjà mi. Ó máa gbèjà ìyàwó ọmọ ẹ̀, ó máa gbèjà Liam. Liam ò mà nẹ́ṣẹ̀ lọ́rùn. Ìyá kan náà mà ló bí wọ́. Ẹ̀ẹ́dẹ̀ fogun mọ́ yàwó, ẹ̀sùn fogun mọ́ ọmọ ẹnu ogun pa níbo lẹ́sìn tó gun wọ́n. Gbogbo yìí rẹ máa lọ ẹ̀wọ̀n nítorí pé ẹ̀sán fogun pa ẹ̀ kò dẹ̀ gún pa. Ìwọ náà ní kí n gbé Bíbélì fọmọ mi kó máa fi ṣépè. Ṣé bó bímọ sísẹ ẹ, ṣó fẹ́ kọ́mọ tiẹ̀ náà sọnù ni?
Ló gbàdúrà kí nǹkan tó ṣe ọmọ yẹn kó ṣe ọmọ títò? Ẹ wá fojú ọmọ mi ráre, ẹ fojú tèmi náà ráre. Ọlọ́run máa ṣe ìdájọ́ yín, ìdájọ́ tó gbóná Ọlọ́run máa ṣe fún yín lórí pé ẹsẹ̀ ẹ̀ ń pòró mi ọkàn mi, torí èmi ni mo bí ọmọ mi. Ṣé Jòsí béèrè lọ́wọ́ Jòsí, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni, béèrè lọ́wọ́ ẹ̀ pé oṣù mélòó ni Mohbad wà tó fi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo lóyún ẹ̀? Òun kọ́ ló ní Mohbad o. Ẹ máa ṣẹ̀ṣẹ̀, ẹ máa ṣẹlẹ́yà sí ẹ. Mo fún yín ní 3 days. Mo ti pe gbogbo àwọn tó yẹ kí n pè. Ìyàwó ẹ̀ ní ráìsì àti sí. Ṣé bọ́ọ̀lù ní pé kọ́ máa sin? Ẹ̀yin lẹ̀ fún ní power. Òun dẹ̀ ń wọ studio, ń ṣorin, ó ń kọrin àrò fọmọ ẹ̀, orin àrò tó yẹ kó kọ fún un, ó ń kọ́ fọmọ ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí Mohbad ṣe lórí ẹ̀. Ṣé ní Mohbad sá kúrò nílé ni 16 years old, kò rí mi fún 10 years. Ẹ̀mọ̀yà tó jẹ́ tó bá ṣe yí pé ìwọ ò dẹ̀ ń gbé lẹ́yìn alábòsí, àbòsí máa pa ẹ́ o. Ò dẹ̀ mọ gbogbo nǹkan tó ń gbé lẹ́yìn, ó ń rojọ́ fún ẹ, ò dẹ̀ ń gbọ́, ò dẹ̀ ń gbà, ò dẹ̀ béèrè. Àgbà òṣì, agbọ́jọ́ ẹnìkan dá, àgbà òṣì.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa nínú ilé, nínú iléeṣẹ́ alálùbáríkà QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí, ẹ gbà wá láàyè kìnní kan, àbí kí n sọ pé ẹ gbà mí láàyè kìnní kan, torí pé kí n tó ṣí ojú òpó lẹ̀ lálẹ́ yìí, mo gbọ́ àwọn nǹkan kan tó jẹ́ pé kò yé mi dáadáa, ṣùgbọ́n tá a bá rẹ̀ ń tó yé, bóyá ẹ lè tan ìmọ́lẹ̀ sí i fún wa. Lára nǹkan tí kò yé mi ni pé ìyá Mohbad ní bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Wọ́n ní kán lọ sí ibi tó kù Mohbad wà, kán ṣe DNA Mohbad àti bàbá ẹ̀. Ìyá Mohbad ní kán yẹ̀ wò, ó ní wọ́n máa rí pé confam ni pé bàbá Mohbad kọ́ ló bí. Ṣùgbọ́n nígbà tí wọ́n tún sọ̀rọ̀ lọ láàrin kan, wọ́n tún sọ̀rọ̀ débì kan, wọ́n tún ní ó ń fìyàwó ọmọ ẹ̀ ṣẹlẹ́yà, ìyẹn Wùmí. Wọ́n tún padà rí fáàsì bàbá Mohbad. Wọ́n tún sọ̀rọ̀ láàrin kan, wọ́n ní kí wọ́n bi bàbá Mohbad léèrè wípé oṣù mélòó ni oyún Mohbad wà kí bàbá Mohbad tó mọ̀ pé oyún ń bẹ lára àwọn. Wọ́n ní kò ń ṣe bàbá Mohbad làwọn lóyún yẹn fún. Kí wàá nìkan tí mo lè máa gbà mí láàyè? Ìyá Mohbad ń tẹnu mọ́ agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó ní nọ́mbà ìyá Mohbad lọ́wọ́ ìpè kan fún mi nọ́mbà ìyá Mohbad, ká kúkú pè wọ́n lórí aago, ká gbọ́ àlàyé lẹ́nu wọn gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú voice note tá a gbọ́ yìí. A máa try. Ẹnìkan ní tá a bá wá pè wọ́n tí wọ́n dáhùn kọ́, mo ní ìròyìn tá a máa fún yín náà nìyẹn pé a pè wọ́n, wọ́n dáhùn. Ṣé mo sọ kinní kan fún yín rí pé lásìkò ìgbà kan tí mo wà ní rédíò Nàìjíríà, wọ́n ní ká lọ kọ́fà ìròyìn wà níbì kan. Ìgbà tí adébi tá à ń lọ, àwọn tá a fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọn jẹ́ ká wọlé lọ́dún yẹn lọ́hùn, wọn dẹ̀ bá wa sọ̀rọ̀. Àwa dé padà sí rédíò Nàìjíríà la sọ fáwọn ọ̀gá wa pé àárí ìròyìn mú bọ́ o, nítorí pé tá a fẹ́ bá sọ̀rọ̀ kò jẹ́ ká bóun sọ̀rọ̀. Wọ́n ní nǹkan tá a máa kọ nínú ìròyìn wa náà ni pé a gbìyànjú láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo akitiyan wa láti bá wọn sọ̀rọ̀ òun ni wọ́n jẹ́ kó bọ́ sí i. Wọ́n ní ìròyìn òun náà ní nǹkan tá a mú bọ̀ yẹn. Gbogbo tán sọ yìí, àkókò béèrè nọ́mbà wọn, bóyá wọ́n lè bá wa sọ̀rọ̀. Tán bá láwọn lè bá wa sọ, tán bá dẹ̀ láwọn ò lè bá wa sọ, àdẹ́wà jíṣẹ́ fún yín pé a ti pè wọ́n, wọ́n láwọn ò lè bá wa sọ̀rọ̀. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ìṣojú òkú lẹ́fẹ̀ẹ́ yẹn wa. Gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ yẹn, ẹ jẹ́ ká mọ èrò ọkàn oníkálukú yín àti nǹkan tí oníkálukú rí sí ọ̀rọ̀ yẹn. Bóyá bó ṣe yé mi tó lè yàtọ̀ díẹ̀ sí bó ṣe yé ẹ̀yin. Bóyá láyé tí wọ́n ṣe ó lè má yé èmi tó bó tó ṣe yé ẹ̀yin. Ẹ jẹ́ ká jọ fi ojú inú wò, ká jọ fi òye gbé, kẹ́ ẹ jẹ́ kí a jọ fi òye digest ẹ̀, ká jọ gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò, torí pé oríṣiríṣi aspect òun ni wọ́n touch nínú ọ̀rọ̀ wọn yẹn. Ọ̀rọ̀ látijọ́ gbọ́ yìí ó gbogbo wa. Ọ̀dọ́ oríṣi mẹ́ta ni kinní yẹn, ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé almost the same thing òun náà ni àwọn voice note yẹn, ó kàn gùn jura wọn lónìí.
A ti ṣí ojú òpó sílẹ̀ báyìí fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní nǹkan kan sọ lórí nǹkan tẹ́ ẹ gbọ́ yẹn. Ẹ màmá kálẹ̀.
Ẹ kálẹ́ sà o.
Mr. Adéwùmí kọ́ yìí.
Yes sir, ẹ káàsán bí o.
Mr. Adéwùmí láti Chicago.
Yes sir, ẹ káàsán o.
Ẹni kí mo ti dá voice yín mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ rẹ o.
Mo ṣe ń jí nsìn ni, mo gbọ́ nǹkan tí mọ́mí Mohbad sọ. Ájì kò sọ̀rọ̀ ń bẹ̀.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Sọ̀rọ̀ ń bẹ̀ látijọ́ ọjọ́ ìbò ló wà tó mọ̀ kí bàbá Mohbad kan ló bí.
Ah.
Ìwọ ò sí ń bẹ̀ láti sòótọ́, o ò sọ nǹkan tó ṣẹlẹ̀ tọmọ fi kú, nǹkan tá à ń wá nìyẹn. Ó wá dìde ń ti pé abẹ́ kan ló bí. Aláàjì mi ò ní mọ̀ láti sọ, kò sọ̀rọ̀ ń bẹ̀. À ń jó mo ń dúró dán màmá màmá àwọn ìyá rẹ̀ kọ́kẹ́ kan sọ̀rọ̀ kẹ́tùgbọ̀n tó fẹ́ sọ.
Ẹ̀ńdúró de àwọn ìyá Rainbow QH Radio.
Ọmọ mọ́mí mọ́mí, mo ń dúró dán big mọ́mí kan sọ̀rọ̀.
Kan sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n kan tó máa sọ, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Ah.
Àtàmọ́ àtàmọ́ ní gbogbo eléyìí. Ẹ gbà mí sọ fún Aláàjì.
Ok.
Mọ̀ láti sọ kí n ṣópolẹ̀.
Ẹ ṣeun.
Wọ́n dúró, àwọn màmá wa ń dúró.
Ẹ ṣeun, ẹ ṣeun Mr. Adéwùmí, ẹ ṣeun sir. Ẹ rí i pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ó kani láyà jọjọ ni o, ó dẹ̀ rú ni lójú. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́. Orí ọdún Babátúndé ló ń sọ̀rọ̀.
Orí ọmọ Babátúndé ló ń sọ̀rọ̀.
Ẹ káalẹ́.
Alias Mr. Afin.
Ẹ káalẹ́.
Tó ìyá Mohbad tẹ́ ń retí, wọ́n ju voice note síta o.
Ẹ a ti gbọ́ nǹkan tó sọ. Bọ̀ yẹn kí sáré ṣe kọ́mọ́kọ́mọ́ ká ẹlòmíràn kọ́ lè sáré pè wọlé.
Ok.
Alhaji Quadri, mo sọ fún yín, ẹ mo fẹ́ sọ́rí láti sọ statement yẹn, mo sọ fún yín pé ìyá Mohbad ò normal. Ṣẹ́yìn náà ti rí inú statement yẹn pé kò normal.
Ṣó jọ pé wọn normal ni?
Bàbá, woman yẹn ò normal upstairs. Ẹ jẹ́ kí n fún yín náà instances tí mo sọ pé kò normal. Lákọ̀ọ́kọ́, nígbà tí ikú Mohbad ṣẹlẹ̀, ṣé wàá pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ni.
Ó jáde pé nígbà tó fẹ́ ṣe ìkómọ àkọ́bí ẹ̀ tó jóbìnrin, ẹ̀gbọ́n bàbá Mohbad ríran sí ẹ ipe wọ́n máa lóyún ọmọ kan, ọmọ ológo ni, pé kọ́ máa wò pé ìkómọ tó ń ṣe pọ́mọ yẹn sì kéré tóyún Mohbad máa fi wáyé, pé kọ́ máa ṣẹ̀ o. Ṣé wàá pé òun ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Now, nínú conversation tó tún wá, nínú voice note tó tún wá sọ́nsìn, òun sọ pé bàbá Mohbad kan ló bímọ fún. Ó ní ó parọ́ fún ẹ pé òun ṣe ṣìnà. Ṣé kò ti ṣe ṣìnà báyẹn?
Ìgbà tí mo rí Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ìgbà tí mo rí voice note yẹn, mo ní nǹkan tí ó dùn mí nínú ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ yìí ni pé ìyá Mohbad tí gbogbo ayé ti ń fẹ̀sùn kàn pé wọ́n ń ṣe ṣìnà tẹ́lẹ̀, tí wọ́n tún wáá fi ẹnu ara wọn sọ wípé ẹni táwọn ń sùn tì nínú ilé tó jọkọ pé nǹkan ló tó lọ mọ́.
Ẹ wo ọ̀rọ̀ yẹn síra. Òun kọ́ ló lọ mọ́.
Ṣé fúnra ara wọn kọ́ náà ń fira wọn ṣe ẹ̀sìn pé àwọn ń ṣe ṣìnà báyìí? Ní tí mo kọ́kọ́ sọ nìyẹn.
Ó dẹ̀ sọ pé wọ́n parọ́ mọ́ ẹ pé òun sùn jẹ́ ọkùnrin káàkiri. Ó dẹ̀ tún sọ pé òun kọ́ ló lọ́mọ. So kí ló justify yẹn? Ṣé ó normal ṣá?
Kí nìyẹn ó dùn mí gbà tí mo gbọ́.
Káwá tẹ̀ wá gbọ́ pé lóòótọ́ bàbá Mohbad kan ló bí Mohbad. Òun ló ó náà máa, àwọn kan máa lọ sílé ẹjọ́, àwọn kan máa lose. Òun kankan ló máa lose, because kí bàbá Mohbad fún ara ẹ̀ kó jẹ́ kí a tún bá wọn raise owó, kó wá lọ ṣe DNA àdúrà, kó ṣe DNA obìnrin yẹn náà first born. Tí kankan nu bàbá jẹ́ ti bàbá Mohbad, òun kan fún ara ẹ̀ á lọ ẹ̀wọ̀n, nítorí tó fi mú from the onset tí ò jẹ́wọ́ pé bàbá ẹ̀kọ́ ló ní àwọn ọmọ yẹn, tó fi tọ́ wọn débi tó dé yẹn, ìfúnmọ̀ ẹ̀ bá lóun fẹ́ gbà, ó gbọ́dọ̀ san. So ó ń ro case mọ́ra ẹ̀ lẹ́sẹ̀, ó rò pé bọ́ ṣe ń ti òun Ó rò pé ọ̀nà náà ń tì òun sí. Now ó sọ pé tó máa sọ pé kò kẹ́wọ̀n náà ń prepare fóun. Ó ti rò pé tó máa ti jáde sí ẹ jáde ní nǹkan ló bí ọmọ yẹn. So DNA Liam ò ní possible mọ́. Àní ìbátan kan tó wá ṣe DNA Liam tó bá bọ́ sí negative pé Mohbad kan ló ní, wọ́n á ní kì í ṣe bàbá Mohbad ni. Torí ẹ̀ ní DNA ṣe rí negative. Gbogbo ọgbọ́n wọn, wọ́n sọ kí ni wọ́n fi pé wọn bá mọ̀ kó má máa sọ̀rọ̀ síta, because the more tó ṣe ń sọ̀rọ̀, the more tó ṣe ń fún wa ní clue, tó ṣe ń fẹ̀dẹ̀ ara wọn síta. I said it yesterday.
Eléyìí tí ẹ wàá burú jáì because ẹnu ara wọn náà fi pera wọn lóníṣekúṣe báyìí o.
Now wọ́n fẹ́ ṣe DNA yẹn, kó má wàá lo ẹ̀jẹ̀ bàbá Mohbad mọ́, ẹ̀jẹ̀ àdúrà nìkan wá lò. Ìyẹn tún kọ́.
Ẹ mọ̀ pé nǹkan táwọn tiẹ̀ ń sọ ni pé kán lọ ṣe DNA Mohbad àti bàbá ẹ̀, pé wọ́n ní wọ́n náà máa rí pé àwọn kọ́ làwọn bí.
Ẹ ókè, ẹ ṣèbí àwọn kan náà bí bàbá Mohbad kan ló bí Mohbad, but ìyá Mohbad ló bí àdúrà, òun náà ló bí Mohbad àbí?
Bẹ́ẹ̀ ni.
Kán lo ẹ̀jẹ̀ àdúrà fún DNA ńgbà yẹn.
Fún DNA ta ni?
Ọ̀kan lè jẹ fún Liam.
No, Liam kò sẹ́ ẹ̀, àní bàbá Mohbad gangan fúnra rẹ̀.
Àní tán bá fẹ́ ṣe DNA Liam ni mò ń sọ.
Ah, ẹ mọ̀ pé ibi tọ́rọ̀ wà tí wọ́n ń try láti sọ sí ni pé nígbà tẹ́ bá ti ṣe DNA bàbá Mohbad pẹ̀lú Mohbad fúnra rẹ̀, tẹ́yìn náà ti rí i pé ẹ̀jẹ̀ yẹn ò papọ̀, wọ́n bìlí kọ́ ẹ̀kẹ́ padà pé kọ́ ẹ̀ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ Mohbad mọ́ nìyẹn dẹ̀, ẹ̀yin kọ́ lẹ ní.
Kọ́ má ló ti bàbá. Ẹ negative ni. Ẹ
Ṣe ti gẹ́ẹ̀tì sí i?
tọ́ bá sọ pé a fẹ́ padà, òkè tọ́ bá sọ pé a fẹ́ padà lórí ọ̀rọ̀ Mohbad pé àwa kọ́ la ní, bàbá Mohbad àwa fààyè wọn sí kóòtù pé òkè o, Alọ́ba ni Mohbad ń jẹ́ kó tó kú at the age of 26.
Ẹ wò another case nìyẹn.
Iye báyìí mo fẹ́ gbà lórí Mohbad, iye báyìí mo fẹ́ gbà lórí àdúrà, iye báyìí mo fẹ́ gbà lórí àkọ́bí tó jóbìnrin.
Etí àwọn ń sọ gan nìyẹn, so that wọ́n á ti mọ̀ pé lórí ọ̀rọ̀ ti Mohbad yẹn kò sí tó kàn yín lórí ẹ̀ mọ́, àwọn lè lọ sí at any time.
So tọ́ba ti iye tí wọn ò lè san òun ni máa ẹ̀ máa ọ́ dẹ̀ gbọ́dọ̀ san. Tọ́ba ti lè rí san, case máa continue ni. So ọlọ́kùnrin bàbá Mohbad kákùn, ó dà pé ìyàwó tó kọ́kọ́ tó lọ, ó dà pé náà bímọ kan àbí kíní kó tó lọ, àbí ìyàwó tó wà nílé ẹ̀, ó dà pé bímọ, only God knows. But the more tó ṣe jáde wá,
Wọ́n tiẹ̀ láwọn ọlọ́run mẹ́ta mi bò mí.
the more tó ṣe jáde wá, tó ṣe ń plan, the more làṣẹ ni wọ́n ṣe ń fẹ̀ síta. Ìyá Mohbad kò normal na. I said it from onset, kò normal. Ẹ kàn wọ́n pé woman yẹn àì normal ẹ̀ ni wọ́n ń lò as an instrument ni. So kò normal. Yín náà wọ̀rọ̀ tó ń sọ ẹ, wọ́n parọ́ mọ́ pé òun sùn ti ọkùnrin káàkiri, o tún sọ pé bàbá Mohbad kan ló bí Mohbad mọ́, ṣé kò ṣàṣe má ṣe nìyẹn?
Àbí ṣé ẹ mọ̀ pé ìgbà tí wọ́n ní wọ́n parọ́ mọ́ àwọn tó dùn mí ní voice note wọ́n yẹn ni pé wọ́n kàn parọ́ mọ́ ara wọn fúnra wọn, wọ́n fi ẹnu ara wọn sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ máa gbọ́ sìn, wọ́n ní wọ́n parọ́ mọ́ àwọn pa wọn ṣe àwọn lọ́ọ́ sùn tọkùnrin, wọ́n dẹ̀ ní bàbá Mohbad kan ló lóyún Mohbad, ebákùnrin kan ni wọ́n lọ sùn tìtàn fi lóyún yẹn.
Àbí ó yà mí lẹ́nu pé mi ló pé kò woman yẹn ò gbádùn, kò sound upstairs. Ẹ wà lájì, ẹ jẹ́ kí jẹ́kẹ́ lómi wọlé kọ́ pè sọ̀rọ̀ ti fojú ara ẹ̀ wọ̀n.
Ah, ó ga o.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ọlọ́run máa fún yín ṣe.
Ok, ẹ wo ọ̀rọ̀ yìí tiẹ̀ wà lágbára báyìí o.
Ẹ sà, ẹ sà.
Ẹ ṣeun. Ó ní agbára.
Ẹ ló bá bẹ́ kúrọ̀lẹ́ o, ẹ kálẹ̀ o.
Ah, ọ̀rọ̀ ti kẹ̀yìn ìyá wa báyìí o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí obìnrin yẹn, èmi ò tiẹ̀ mọ̀ pé voice mail yẹn ni Bukky Jesse ń sọ̀rọ̀ lé lórí. Èmi kàn rí fìrí nítorí mo wà á lè mo ṣe àwọn assignment mi, so mo kàn ní mi ò ráyè, jẹ́ kí n máa ṣe assignment mi lọ.
Òun ni o.
Tó nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Bukky Jesse sọ pé woman yẹn, bí ẹni tó sọ̀rọ̀ yẹn ṣe sọ̀rọ̀, ó ní woman yẹn wípé kò ń ṣe ẹni tó normal.
Ok,
Tó ti yẹ yín sìn.
bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín mà.
Hello. Ó dà pé ó wà, ó dà pé ó wà autism, kì í ṣe èèyàn tó normal. Ṣó ti yẹ yín sìn? Ó ẹ ẹ ó ẹ kí náà máa ti pè ó dalẹ́ lóko díẹ̀. Ṣé kan tí mi sọ yìí ti yé yín?
Ok,
So opportunity yẹn ni Wùnmí ń lò ló fi ń push ẹ̀. Ṣé kan tí mi sọ yìí ti yé yín? Ni Wùnmí lò tó fi ń push.
bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ní gbogbo eléyìí tó ń sọ yẹn àwáwí ni. Ọ̀dẹ̀dẹ̀ ni ọ̀dẹ̀ tán pé náà ni.
Ọ̀dẹ̀ ni, yes, ọ̀dẹ̀ ni, ó wà ó, yes, ọ̀dẹ̀ ni, ó wà dance strong, ó ọ̀dẹ̀ ni. Ṣé nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni wípé ó ní bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Ṣé bí ẹnu ẹ̀ ló ti sọ pé kán tó bímọ bí èèyàn ṣe sọ pé wọ́n máa bí ọmọ kan?
Àbí?
Ìyẹn wáyà, yes, ìyẹn wáyà tó ó ní wọn náà òun bá kinní kan òun lọ ṣe ìṣekúṣe. Ṣé kò wá ṣèṣekúṣe ń sìn? Ó náà purọ́ mọ́ òun. Nǹkan tó ti máa mọ̀ yìí pé ẹ fẹ́ máa mọ̀ yìí pé ó ní problem, ó ní brain touch, ó ní brain touch. Ẹ gbàgbé pa ẹ, ó ní brain touch torí wọ́n wá ti rí opportunity yẹn ni Wùnmí rí lára ẹ̀ ló fi ń tì í, ló fi ń tì í.
Ah, ah.
Ṣé wá délé ìtẹ́sọ pé ẹ fẹ́ gbé wá sórí platform yẹn? Ẹ ní ìdí, ẹ má fún woman yẹn ní audience, ẹ má fún ní audience, ẹ má fún ní audience rárá.
Ó ti tán, ó ti tán. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ ká gbàgbé ẹ̀.
Bó ṣe wà yẹn, àmọ́ ní ọ̀rọ̀ ẹ̀ kò wá rẹran. Ó fún wọn 3 jọ́ mẹ́ta kọ́ lọ fi sin Mohbad.
Ó ti tán.
Ó kí ẹ̀ tàbàtà, ta ló kí ẹ̀sìn pa ẹ̀? Nǹkan tí wọ́n ò fẹ́ ṣe, wọ́n ò fẹ́ ṣe DNA Liam. Wọ́n sọ fún ẹ pé nǹkan báyìí, nǹkan báyìí, ṣé nǹkan tí máa yẹn béèrè ṣó pọ̀ jù ni? Nǹkan fún àǹfààní ọmọ yẹn náà ni wọ́n fi ń béèrè fún, wọ́n fi lè ráàrí dájú. Tó bá jẹ́ pé àwọn kọ́ ló lọ́mọ, kọ́ gbọ́mọ fún lọ́mọ bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ti promise ẹ̀ ní gbogbo nǹkan tí Liam máa gbà tó máa fún òun náà. Pẹ̀lú nǹkan yìí ló fi kó bá ọmọ ẹ̀, torí tó bá ń lọ sílé ọmọ ẹ̀ tó rí treatment tó ń fún ọmọ ẹ̀, tó ẹ pé Indomie nìkan náà ń sè fún ọmọ ẹ̀, ọmọ tó ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, Indomie ló ń jẹ. Ṣé vitamin wà nínú Indomie? Ni ṣé oúnjẹ ní Indomie ni? Àbí kò yé yín?
Ó yé mi mà, ó yé mi mà.
O ò lè wọlé kó sóúnjẹ gidi kó ṣe fọ́mọ ẹ̀, kó ṣe gbá, kó ṣàwo, o jókòó síbẹ̀, wọ́n fún ẹ lówó, o mú ayé ọmọ ẹ, ò ń bàjẹ́, òròbó tún ṣe, ó wá ṣépè fún bàbá ẹ. Wọ́n máa ṣe DNA Liam, wọ́n máa ṣe. Tó bá sọ pé bàbá Mohbad kò ló bí Mohbad, bàbá Mohbad ló tọ́ Mohbad. Orúkọ Mohbad ni bàbá ló ń jẹ́. Bàbá Mohbad ló bí Mohbad. Ẹni tó bá bí Mohbad kó jáde síta pé òun lòún bí káwo.
Àwọn náà dẹ̀ tó ń sọ̀rọ̀ kan tó fi sọmọ́ra wọn lẹ́sẹ̀. Wọ́n lọ́mọ yẹn ò rí àwọn fún, wọ́n lọ́mọ yẹn ò ráwọn fún ọdún 10.
Kẹrí series yẹn, series yìí wọ́n ní kò ráwọn fọ́dún 10.
Ah.
Ẹ wá wo nǹkan tó ṣe ẹ sọ fún yín pé bàbá yẹn ní pé part one la wà, part two. Ṣé mo sọ fún yín lọ́sọ̀ pé ó yìí máa ní part four? Part four la wà yìí o. Ó lọ bá ẹ fi sílẹ̀. Gbogbo ibi tí wọ́n bá wà tí Wùnmí yẹ gbogbo wọn tó bá jókòó àtàwọn gáǹgì wọn tí wọ́n bá ń pètè pèrò, wọ́n á bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ògbèjì. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Ẹ má pè é, tẹ bá pè é, ẹ ń fún ní àyọ̀yọ̀ ni.
Tẹ́ bá ti ní ká gbàgbé ẹgbà yẹn.
Ẹ má tẹ̀ fún ọmọ ẹ lórí platform yẹn, má fún ní audience rárá. Ẹ jẹ́ kó máa pariwo káàkiri torí pé ẹ̀yin ló ẹ̀yin ẹ tẹ̀tẹ̀ sọ pé kó lọ ṣe kí bàbá Mohbad máa ṣe kó lọ ṣe music, kó má fi music yẹn ṣẹ́yìn ló bá rí pé ó ń advice pé ó má ṣe music.
Ok, ẹ ti sọ bẹ́ẹ̀.
Orí ẹ̀ gbalẹ̀, orí ẹ̀ tó ti wó yẹn, ó wó pátápátá. Àwọn kí ló ń àwọn ò rí wọn bí àṣà Mohbad. Ó ní ta ló rí wọn?
Ah, ọ̀rọ̀ náà fọ́ ni.
Àwọn ò rí wọn. Ara ló ta owó yẹn tẹ gbọ́ fún bàbá Mohbad lẹ́nijọ́ mẹ́ta yìí ló ta lára.
Ah,
Ara òun ló ta, ara ló ta.
ọ̀rọ̀ náà
Kò dẹ̀ mọ iye, kò mọ iye owó tí wọ́n fún bàbá Mohbad. Ṣé ti yẹ yín sìn? Ara ló ń ta, ó máa ta.
bẹ́ẹ̀ ni,
Ẹ má fún láùdíẹ̀nsì, ẹ má tiẹ̀ pé sórí platform, ẹ jẹ́ kó máa jẹ pọ̀ mọ́ ètè ẹ̀ lọ bó ṣe ń jẹ yẹn.
ó ti yé mi, ó ti yé mi.
Ìyẹn ò kàn wá.
Ok, ó ti yé mi.
A ti gbé. Yes, àwọn kìíní àwọn French á ní àsàmà full àti gbé sẹ́gbẹ̀ẹ́ kan kó máa kóṣe ẹ̀ lọ.
Tẹ́yìn ìyá wa ti sọ bẹ́ẹ̀. Ok, ó dà mà,
Òfìlẹ̀, ẹ jẹ́ kó máa pariwo ẹnu, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
ó dà mà, ẹ ṣe mà. Hello ma. Hello. Mọ́mi wa.
Ẹ kú ètò àgbọ̀ yín mọ́ ọ. Kí ló ṣe rédíò?
Ah, ẹ gbọ́ wa mọ́kè.
Náà ó kàn lọ. Báwọn mọ́mí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ló kàn lọ.
Ok, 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 ẹ jẹ́ kí n wò náà. Ah, ó sì ó wà ẹ jọ. Ah, Wẹ́ ẹ jẹ́ kí n wò ní bóyá látọ̀dọ̀ yín ni bọ̀ ṣe sá gbọ́ nǹkan tá à ń treat mà.
Ẹ mo gbọ́, mo gbọ́, màá dá sí.
Ẹ rédíò yẹn ó sì wà intact, ó ń ṣiṣẹ́, bó lè yẹ kó network látọ̀dọ̀ yín ni.
Ok, ó lè jẹ́ network láti bí.
Ó ń ṣiṣẹ́.
Ẹ ṣe àwọn ẹ kú ètò, mo kí gbogbo lé.
Tó ẹ̀yin ìyá wa lẹ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Mo kí mo ti sọ fún yín, mo ní season film ni, season film ni, àwa náà dẹ̀ ti ready. Ṣe rí àwa abiyamọ àti mú ọjà wa, àti mú ọjà gidi gan ni, ọjà látòdì ọ̀run wa ni la fi pọ́n bàbá mọ́lẹ̀, àwa náà dẹ̀ fi ń pọ́n ara wa àti platform wa. Ṣe rí obìnrin yẹn, ẹ kò gbádùn. Ewé tó máa ń já fún àwọn ọmọ yẹn, ó dà pé ó dín kan, ewé tó tán kì fún ó dín kan. Ṣe rí, in fact, àti ẹ̀fẹ́ àfẹ́ ní platform wa, ẹ má tẹ̀ ronú ẹ̀ rárá. Ẹ má ronú ẹ̀ pé ẹ fẹ́ pé kò wọ́ tiẹ̀. Tẹ bá ti pè bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ń promote wọn ni. Ẹ má pè àfẹ́ ẹ̀fẹ́ àfẹ́ wa abiyamọ báyìí láàrin wa.
Ok, ó ti tán, ó ti tán, ó ti tán.
Abiyamọ bá da yẹ̀pẹ̀ sí tó bá da epo sí aṣọ àlá wa, àfẹ́ láàrin wa.
Ó ti tán.
Àti yọ kúrò, kò sórúkọ ẹ̀ nínú rẹ́gísítà wa. Honestly, irú èèyàn báyẹn kọ́ làwa fẹ́. Àfẹ́ irú èèyàn báyẹn. Ṣẹ́ni pé ó ti mo ti sọ fún wọn, mo ní fúnra ara wọn náà, mo máa fúnra wọn lóògùn jẹ. Mo dẹ̀ sọ, tẹ bá rántí Aláàjì, mo ní gbogbo wọn náà máa kà. Ṣẹ́ni pé ó ti ń kà ń sìn, ó ti ń kà, gbogbo wọn náà máa kà, ó ti ń kà ń sìn bótó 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 bótó.
Ẹ sọ bẹ́ẹ̀ o.
Ó ní nǹkan ló, ó ní bàbá mọ́lẹ̀ kan ló ní ìmọ́lẹ̀. So that means pé nǹkan tí gbogbo àwọn èèyàn sọ nípa ẹ̀ òótọ́ ni. Nǹkan tí gbogbo àwọn èèyàn sọ nípa ẹ̀ pé oníṣìnà ni, òótọ́ ni. Bọ̀ nǹkan tó wọ̀n wá mọ̀ ni pé bàbá ìmọ́lẹ̀ òun ló tọ́ ọmọ yẹn títí dé ìgbà tó fi gbà á lọ́wọ́ ẹ̀. So orúkọ ẹ̀ ló dẹ̀ ṣì ń jẹ́, orúkọ ẹ̀ ló ń jẹ́. Ṣe ríru abiyamọ báyìí kò yẹ kéèyàn máa fi tọrọ. Tá a bá dẹ̀ sọ, tá a bá ṣépè, ṣe rí gbogbo ìtọ́ wa, gbogbo agbára wa, gbogbo strength wa tá a fi ń wá justice fún ìmọ́lẹ̀, á bí léèrè. Àdàbí tó bá jẹ́ pé a mọ ìmọ́lẹ̀ níbi kankan, gbogbo wa pátá lórí platform yìí. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ọkùnrin tó wà lórí platform yìí wọ́n mọ ìmọ́lẹ̀, bọ́tàn bá mọ̀, ó máa kàn dín nínú yọ̀. Nǹkan tó sọ yẹn kò ní sọ owó ẹ̀ mọ́. Ẹ kí náà tẹ̀ fira wọn pè náà? Wọn ò mọ nǹkan, wọn ò mọ èèyàn tí bàbá ìmọ́lẹ̀ jẹ́ ni. Gbogbo àwa abiyamọ wà lẹ́yìn wọn, omi mi kò dẹ̀ lè mi wọn. Wọn kàn lè gbé síta bí èrè eré ní ẹ̀rí ibi tó bá tì í sí robot, ibi tó bá tì í sí ló ń lọ. Ṣe mọ̀ pé robot tó bá ti wáìnì wọn, tó wáìnì wọn àbí wọ́n plug wọn, wọn kàn jù síta, á dẹ̀ máa perform nǹkan tó ṣe fún obìnrin yẹn nìyẹn. Èmi ò wá mọ̀ bóyá kò ní àwọn èèyàn tó lè bá sọ̀rọ̀ gidi, kó kọ́kọ́ lọ ṣe àwọn fíìmù àwọn Ìyábọ̀ Òjó, gbogbo fíìmù tó ń ṣe tó wọ́n ń practice, kó bá kọ́kọ́ practice kó tó wá bọ́ síta láti wá bá wa sọ̀rọ̀ àbí láti gbé voice message síta. Ṣé rí gbogbo nǹkan tó sọ yẹn? Àmọ́ ni gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀, àmọ́ tí ò fẹ́ ara ẹran àbí kí ló ń sọ ni àwọn ò gbà wọlé tí apá rẹ̀ ló sọ sí. We are still continue fighting for justice and we are still continue backing Ìmọ́lẹ̀ start títa máa fi rí justice. Àṣẹ tó pa yẹn, ó pa sí orí ara ẹ̀. Àṣẹ tó pa tó ní 3 days kan lọ sí ọmọ yẹn, ó pa sí orí ara ẹ̀. Nobody is gonna listen to that. Bàbá Ìmọ́lẹ̀ ò ní listen sí, àwa náà ò ní listen sí. So ẹ máa ẹ jẹ́ kí n fẹ́ lòmíràn láàyè.
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́ mi wá. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn sọ pé rédíò yẹn ti off. Wọ́n ní rédíò yẹn ti off.
Bọ́tọ̀ bá mọ̀.
Rédíò yẹn off sẹ́. Ẹ̀yin tó wá pẹ́ ṣì ń gbọ́ rédíò yẹn lọ́wọ́, ẹ jẹ́ kí n fẹ́ èèyàn bíi mélòó kan láàyè sí i. Hello.
Ẹ̀jú méjì láì.
Ẹ màmá ṣe o.
Ẹ kú ètò náà.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ ti ní kí àwọn ìyá wa kan bá wa dá sí i káwa tó wọlé. Mo dẹ̀ ọ̀rọ̀ méjì kan ti wà tó jẹ́ pé ibi tí mo fẹ́ gbé ọ̀rọ̀ mi lọ gangan nìyẹn. Brọ́dà mi Babátúndé Oríyọmí ó ti mẹ́sàn ọ̀rọ̀ yẹn. Ìkejì ní èyí tí ìyá wa wọ́n mẹ́sàn lé lórí, but ẹ jẹ́ mú kan jáde nínú mẹ́ta tó ti wà nílẹ̀.
Ok.
Ẹ jọ ṣe rí ìyá Mohbad, mo fi títóbi Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín.
Ẹ má jẹ́ kí fọ́ìsì ìyá yẹn kó wọ orí QH Radio family program wa o.
Ok, ó ti tán.
Dépò wípé ẹ máa gbà wá sí Ghana pé kó tiẹ̀ wá, kó tiẹ̀ má wulẹ̀ ní ẹ family wa rárá.
Ok.
Ṣe rí ìyá yẹn, ó ní èdè kan táwọn Yorùbá máa sọ, wọ́n máa ní ó lábẹ̀. Ìyá yẹn lábẹ̀. Mo sọ́rí o, mi mọ bàbá tó bí ìyá Mohbad o. Ilẹ̀ ti mọ́ kó tó ṣọkọ ìyá tó bí ìyá Mohbad. Ilẹ̀ ti mọ́. Ìgbà tílẹ̀ mọ́ tán ló bá rí ẹsẹ̀.
Ṣé tílẹ̀ bá mọ́ kò dá ni?
Kò dáa, kò dáa, kò dáa. Nílẹ̀ Yorùbá, tílẹ̀ bá mọ́, èyí tẹ́ ẹ ṣe tílẹ̀ fi mọ́ yẹn, ẹ fi jayé ni. Òun ni dédé ọwọ́ aago 5:30 mọ́ aago 6. Obìnrin yẹn ó fi yẹn gba ooru ọwọ́ ọ̀dájí ni. Ìyẹn kọ́ ni ọmọ. Ìyá Mohbad lábẹ́, ìyá ẹ̀ ti sọ̀dọ̀, ó ti forí gbálẹ̀. Ẹ wo gbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀. Ìyá Mohbad jókòó nígbà tí Ìyábọ̀ Òjó pẹ̀lú Tótó Díke tó ń lọ mú sẹ́nẹ́tọ̀ wá, tó jókòó tó ń pàṣẹ pẹ̀pẹ̀pẹ̀ báyìí. Ó ní màmá wòlíì ti pe òun nígbà tó ń bí ẹ̀gbọ́n Mohbad wípé ọ̀rọ̀ oyún kan máa ṣẹlẹ̀ o, kó wọn máa wò wípé ẹ̀gbọ́n Mohbad kéré o, tóun bá ti lóyún yẹn kóun má ṣe é, ipò ọmọ ológo ni. Ìyá Mohbad ló máa sọ ọ̀rọ̀ yẹn. Òpònú nìyá Mohbad, but àwa lọ́gbọ́n àti bá a di ọ̀rọ̀ ẹ kalẹ̀, ọ̀rọ̀ ẹ ti wà nílẹ̀. Mo sọ ọ̀rọ̀ kan, mo sì ń tẹnu mọ́ ọ, ó ní nǹkan tẹ́mi padà rí lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn ìṣòro yẹn nìyá Mohbad ní Wùmí ti rí lára ẹ̀, ló ṣe sọ ọpọlọ ìyá yẹn kalẹ̀, ló ṣe ń brainwash ọpọlọ ìyá Mohbad. Ṣé ẹni tó bá jẹ́ pé ìyá Mohbad ò padà sínú ayé Mohbad sẹ́, ikú òjijì kò ní wọlé tọ̀ Mohbad. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ìyá burúkú ni ìyá Mohbad, kò ń ṣe ìyá rere. Mi ìbẹ́ lọ́rùn ẹ̀ nínú ìgbésí ayé mi, nínú ìgbésí ayé àwọn ọmọ mi, mi ìbẹ́ lọ́rùn rú ìyá yẹn. Ọwọ́ ti tẹ̀ wọ́n, àájú wọn lọ, kò ṣe wí lẹ́jọ́. Ìjà lára kò ń tọ́bọ̀rọ̀ lọ̀rọ̀ ilé tó wà nílẹ̀ yìí. Ok, ṣé ìyá Mohbad yìí ń sìn ní àwọn èèyàn kan dìde, wọ́n ní kí bàbá Mohbad kó gbà padà. Ọjọ́ tó bá gbà padà, ọjọ́ yẹn gangan ló máa pọ́ìsìn ọ̀tá bàbá Mohbad. Ìyá Mohbad ò ń ṣe èèyàn tó bá ní kó yí lórí, ó yí lórí lóòótọ́, ṣùgbọ́n kò yí lórí. Ṣé rí, wọ́n ti promise ìyá yẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, but irọ́ ní gbogbo nǹkan tó wà níbẹ̀. Irọ́ tó tinú irọ́ jáde ní gbogbo nǹkan tó wà níbẹ̀. Nítorí Wùnmí sì máa lo ìyá yẹn, ó sì máa padà dump ẹ̀ at last ni. Gbogbo tí ìyá yìí ṣe ìmọ̀lẹ̀ ní kó ti forí gbálẹ̀ lóòótọ́. Ìyá ẹ̀yìn ibi tó lọ lọ́kọ, wọn ní babaláwo ni, ó possible kó ti fẹ́ sí i lóòótọ́. Ṣùgbọ́n gbà tí brọ́dà wa máa wí, ó ní tó bá ṣeé ṣe, ó ní kán mú ẹ̀jẹ̀ lára ẹ̀yìn àdúrà, òun ni kán lọ fi ṣe DNA fún Liam. Kò lè bọ́ sí i nítorí ibi tẹ́mi fẹ́ bọ́rọ̀ lọ gangan, òun lè ti sọ wípé wọ́n máa nígbà tí rìsọ́ọ̀tì yẹn ò ti jáde, wọn ò lẹ́tọ̀ọ́ láti padà lọ ṣe DNA ẹ̀yìn kí lorúkọ ẹ̀ mọ́. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni,
Ṣé ń gbọ́rọ̀ mi?
mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Nǹkan tó fẹ́ fi de bàbá Mohbad nìyẹn. Tí ó tọ́, tó yẹ kí ìyá Mohbad kó dídì jáde. Ó rí bàbá Mohbad gẹ́gẹ́ bí ẹni pé ó ń fi ọmọ rẹ̀, ó fi ń pawó. Ṣé ẹ nígbà tẹ́ ẹ ti drop mẹ́sẹ̀gì wa yẹn fún bàbá Mohbad, wọ́n ti pè ya Mohbad, wọ́n ti brainwash ọpọlọ ẹ̀ pé ìwọ ló lè ṣe kinní yìí, lọ pariwo síta wípé bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Òpònú ni obìnrin yẹn, òpònú ayérádà. Ó náà ń pè òun pé òun ṣe ṣìnà, òun ò dẹ̀ ṣe ṣìnà, kò tí ì ṣe ṣìnà sìn. Ṣé ṣìnà ló ń ṣe? Ṣé ṣìnà ló ń ṣe tí ó bá ṣe ṣìnà?
Òpònú nìyá yìí o, ìyá ìmúnú bí mi gan lálẹ́ yìí o. Ìyá tó bí ìyá Wùmí, ìyá tó bí ìyá Mohbad, tí ìyá ẹ̀ bá wà lórí ilẹ̀ alàyè, ó yẹ kó pe ìyá Mohbad wípé kó wá kóun ṣẹ̀kì ọpọlọ ẹ̀ wò. Ó ti ń dojú ti ìyá tó bí gangan, ìyẹn ìyá Mohbad ni mo sọ o. Ó ti ń dojú ti àwọn ẹbí ẹ̀ gangan. Kí àwọn ẹbí ìyá Mohbad kan tètè mọ bọ́n ṣe máa pe ìyá Mohbad into the good attention, kan tètè ṣẹ́ẹ̀kì ẹ̀. Obìnrin ti forí gbálẹ̀, kò gbádùn. Kí àwọn abiyamọ ayé tó jẹ́ pé yes, àwọn náà bí wa, mo fẹ́ kí wọ́n bá wa dá sínú ọ̀rọ̀ ìgangan. Ìjọ mo ṣe máa bá kọ́ mi báyìí nísìn, kí àwọn abiyamọ ayé obìnrin gangan kí wọ́n bá wa dá sínú ẹ̀. Nítorí ìyá yìí múnú bí mi gan. Wàláì Mohbad ṣe mistake gan o. Kò yẹ kó jẹ́ kí ìyá yìí kó close mọ́. Àti wípé Wùmí ti ní àṣírí, ó ti ní àṣírí ìyá Mohbad ní ọwọ́. Ohun tó ṣe fi ń tẹ̀lé tó fi ń ṣe gbogbo òṣì tó ń ṣe ẹnìyẹn. Ó wá ní pé nípa Mohbad, kò mọ ẹjọ́, ṣé kò mọ ọdún tí bàbá Mohbad ti ń tọ́ Mohbad bọ̀ ni? Ẹ kò mọ ọdún tí bàbá Mohbad ti ń tọ́ Mohbad bọ̀. Mo ti sọ̀rọ̀ kan fún lórí ètò yìí. Mo ní ọ̀rẹ́ kan ní Abẹ́òkúta. Ọ̀gbẹ́ni ẹ ló tọ́ àwọn ọmọ mẹ́rin. Ìgbà tó kó ọkọ ẹjọ́ ẹ lọ sí kóòtù ní magistrate court ní Ìṣàpọ̀ ní Abẹ́òkúta ń bẹ̀. Àwọn ọmọ yẹn wọ́n dídì sọ fún alájẹ ẹ pé àwọn ò mọ̀ ní bàbá àwọn, wípé àròsọ ló tọ́. À mo dáràn, mo ti dárúkọ ọ̀rẹ́ mi. Oh, hello.
Àwọn ò dáwọ́ mọ́, ẹ bá dárúkọ wọn, ẹ já ẹ máa bọ́rọ̀ bọ̀.
Àwọn ọmọ yẹn kí ẹ bá yí duplex lọ kọ́ fún àròsọ. Àròsọ náà yàn ní bàbá o. Ìyá Mohbad ti forí gbálẹ̀, èpè ń jà gan gidi. Ẹni tó tọ́ Mohbad ló máa jèrè Mohbad. Bàbá Mohbad ló máa jèrè Mohbad. Bí Mohbad ò ṣe sí lórí ilẹ̀ alààyè mọ́, bàbá Mohbad ló ṣe máa jèrè Mohbad. Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn ìyá wa kan bá wa dá sínú ètò yìí. Ìyá Mohbad múnú bí mi jù lálẹ́ yìí. Ẹ jẹ́ ìrora fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Wọ́n ní ọ̀rọ̀ tí ó bá ti kọjá ẹkún, Olúwẹ̀ máa fi ń rẹ́rìn ni. Olúwẹ̀ máa fi ń rẹ́rìn ni.
Aláàjì,
Ẹ ká ọ̀sán àbálẹ́ àbí àárọ̀ àbí kíní alẹ́ làwọn wà mà.
gẹ́gẹ́ mi náà sọ pé alẹ́ alẹ́ la wà.
Ok.
Mo ń pè láti Ọ̀ṣun State.
Ok, látọ̀sùn, ẹ ṣeun mà.
Mo bẹ́ẹ̀ni, mo jẹ́ kan nínú àwọn fọ́lọ́à yín.
Ẹ ṣeun mọ́ mi.
Fámílì kan náà ni wá.
Ẹ ṣeun mọ́ mi.
Mo ń gbàládùra wípé ọpọlọ tí ẹ fi ń tu iléeṣẹ́ yẹn, ọpọlọ yẹn ò ní jọba.
Àmín, àmín mà.
Ọgbọ́n tí Ọlọ́run fún Sólómọ́nì nínú Bíbélì, irú ọgbọ́n yẹn gan ló fún yín. Ẹ dẹ̀ ní ṣe ọgbọ́n yẹn lò.
Àmín mà.
Ọgbọ́n tí Ọlọ́run fún Solomoni nínú Bíbélì nígbà tí àwọn alágbèrè méjì obìnrin tán ń gbélé papọ̀, wọ́n dẹ̀ jọ bímọ same time. Ìkan yí, ìkan sùn lọ́mọ tiẹ̀, ó pa á kú lóru. Ìkejì, ìgbà tílẹ̀ mọ́, ẹni tó jí ọmọ ọlọ́mọ ó ti wá chéǹjì ọmọ yẹn síra wọn, ó gbé aláàyè, ó gbòkú sí, ó ṣàpàrọ̀ ọmọ yẹn. Ìgbà tán gbé dé tán kẹjọ yẹn dé ọ̀dọ̀ Solomoni, ẹ̀yin náà ti máa gbọ́ ìtàn yìí rí. Wọ́n gbé ẹjọ́ yẹn débẹ̀. Solomoni ní pé kí ni kóun ti ṣe, àwọn méjèèjì ní pé àwọn ló lálàyé ọmọ. Solomoni, Ọlọ́run fún Solomoni lọ́gbọ́n wípé àtàlàyé àtòkú àápín sí méjì méjì, wọn á dẹ̀ ẹni tó jẹ́ ìka ènìyàn ó ní bó ṣe dáa nìyẹn. Ìyẹn wá túmọ̀ sí wípé tó bá jòun ló ní ọmọ, kò ní ní pé kán là á. Solomoni ní pé alààyè ọmọ kó lọ sí ẹni tó ní ọmọ alààyè. Irú ọgbọ́n yẹn lọ́lọ́run fún yín tẹ́ fi ń tu iléeṣẹ́ yín. Ọgbọ́n yẹn, ọpọlọ yín ò ní dorí kodò.
Àmì mà.
Ní ti ọ̀rọ̀ ìyá Mohbad, àwọn èèyàn ti sọ̀rọ̀, gbogbo nǹkan tó wà lọ́kàn mi wọ́n ti sọ. Ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ ìyá Mohbad, ẹ̀jẹ̀ ti ta sọ́pọlọ ẹ̀. Ẹ̀ńtẹ̀jẹ̀ bá ta sọ́pọlọ ẹ̀ ló máa ń sọ kàntànkàntàn. Ó ní ìdí kan lọ chẹ́ẹ̀kì ọpọlọ ẹ̀, nítorí pé ó ti ṣàlàyé fún gbogbo àgbáyé initially pé wòlíì sọ fóun irú ọmọ tó máa bí lọ́jọ́ tó ń sọ àkọ́bí lórúkọ. Gbogbo àgbáyé ti gbọ́ ìyẹn pé ọ̀rọ̀ ò wá rí bẹ́ẹ̀ mọ́. Òní mo fi ní pé ẹ̀jẹ̀ ti ta sí ọpọlọ ẹ̀, kò ń ṣe abiyamọ. Ó dàbí pé ẹnu tí gbogbo àgbáyé fi ń pè é òun ló jẹ́ kó ṣìṣe. Àṣìṣe lélẹ́yìí jẹ́ fún ọ, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ló bà lé. Gbogbo abiyamọ dẹ̀ mọ̀ wípé ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ló bà lé yìí. Tó bá gbà wípé bàbá Mohbad kọ́ ló lọ́mọ, ó gbọ́mọ lẹ̀ lọ́dún ọmọ 7 years, ó gbé ọmọ 7 years sílẹ̀, ó bọ́kùnrin míì lọ. Kò dẹ̀ ń ṣe bàbá Mohbad ló bí ọmọ yẹn. Ó mì pé ó gbé Mohbad fún bàbá òní bàbá kó bá òun máa tọ́jú ẹ̀. Pẹ̀lú àdúrà àbúrò ẹ̀ àti Blessing, ó kó wọn lẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé bàbá ò ní kankan nínú àwọn ọmọ yẹn, ó kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀ kí bàbá òní bàbá kó máa bá òun tọ́jú ẹ̀. Tí bàbá yẹn bá sọ ẹnu èpè ẹyọ kan ṣoṣo sórí ẹ̀, kò lè, òun ló máa bá kú. Tí bàbá yẹn bá gbójú sókè, tó bá sun ẹkún sí Ọlọ́run lọ́rùn wípé Olúwa, wo nǹkan tóbìnrin yìí ṣe nínú ayé òun, kò lè rúlà. Tọkùnrin yẹn bá bọ̀, bí bàbá yẹn ṣe jẹ́ ènìyàn Ọlọ́run, mo mọ̀ pé kò ní í ṣe, torí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ níbi tó lọ, kò sọ̀rọ̀ against màmá yìí o, kò sọ̀rọ̀ against màmá yìí, kò bú màmá yìí, kò sọ̀rọ̀ against ẹ̀ gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run. Ó wá gbẹnu síta sí pé bàbá yẹn kọ́ ló lọ́mọ, kó lọ ṣe DNA. Tí bàbá yẹn bá ṣe DNA, tí ò bá ń ṣe Joseph Alọ́ba ló bí Mohbad, bàbá yẹn ti ṣòwò, ó dẹ̀ ti jèrè. Gbogbo táìmù tó fi gbé àwọn ọmọ yẹn sílẹ̀ tí bàbá ń kan àpótí, tó ń gun orí pẹpẹ, tó ń gun orí pẹpẹ láti kanlé òun pẹ̀lú Mohbad, tó lọ gbowó gbọ́múlé láńtà, tó fi gbé ọmọ lọ sí skul pé òun fẹ́ kó lọ sí skul kó tó di pé ọmọ lọ misbehave lọ́hùn. Ó lóye oúnjẹ tí ọmọ ń jẹ lójúmọ́ kan wá kà á for 27 years. Tó bá jẹ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò ń ṣe ọmọ bàbá Alọ́ba làwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìtọ́jú tí bàbá yẹn ti fún àwọn ọmọ kán jẹ́ ká ṣírò ẹ, bàbá yẹn ò lè tòṣì mọ́ láyé. Damages ló máa gbà lọ́wọ́ ẹ̀, ó máa gba damages lọ́wọ́ ẹ̀, owó tó fi tọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú ìyà tó jẹ lé wọn lórí. Mo rí ìyá Mohbad bí ẹni tí kò ní ọpọlọ, because ẹrù ara ẹ̀ òun ló ní ẹrù tán fún ní peanut nínú ẹ̀. Wo Ọmọwùmí tó jẹ́ stranger nínú ilé wọn, àlejò nínú ilé wọn. Ó jókòó lé ogún ọmọ wọn tó yẹ kán jọ jìjàdù, tó yẹ kán jọ ja justice for Mohbad. Ṣùgbọ́n torí Wùmí fún ní peanut tó fi ń di lẹ́nu, torí ó rí wípé apọ̀dà ènìyàn ni, ó ti ìfun ẹ̀ ó ti ra. If not, tí ọmọ ti kú, ó ti kú, a lè padà jí mọ́ bọ̀. Gbogbo wa ló ń pariwo ẹ̀, tó ń sunkún ẹ̀, tó ń dùn wá. Èmi náà mọ Mohbad rí o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ, mo rí wípé ikú oró lọmọ yìí kú. Gbogbo àwọn tó dẹ̀ fi ṣe tó rọ̀gbà yìí ká, ọ̀tá ló rọ̀gbà yìí Mohbad ká, kò dẹ̀ fúnra. Bóyá torí pé ìyá Wùmí ti ṣe láṣepa. Nígbà tí Mohbad gan rí pé transformer ni ọmọ Wùmí, tó mọ̀ pé gbogbo àwọn tó wà ní studio wọn yẹn ní Naira Marlian house wọn, tó gbà wípé òun máa gba Wùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ní í dá wa lẹ́bi. Mohbad kò kù díẹ̀ ń bẹ̀ yẹn, bóyá wọ́n dẹ̀ ti fi nǹkan sí oúnjẹ fún tán fi rá níyè. If not, tó fi jẹ́ pé Naira Marley pé tó pe bàbá ọmọ wípé ìyá ìyàwó ọmọ ẹ ló ń gba royalty sínú àpò tara ẹ̀, pé òun sanwó fún o, àkáǹtì ìyá ìyàwó ló ń gbowó sí o, àti àbúrò ìyá ìyàwó. Mo gbàládùra o, mo gbàládùra, àwọn ọmọ wa ò ní ṣíléyà o.
Ẹ ṣeun mọ̀, ẹ ṣeun mọ̀, ẹ ṣeun mọ́ mi,
Mohbad ṣíléyà ni o, ó ṣíléyà ni o.
ẹ ṣeun mọ̀, ẹ ṣeun.
Eléyìí tí ìyá ẹ sọ yẹn, orí ẹ̀ ó ti gbálẹ̀, ọpọlọ ẹ̀ ó ti dàrú. Ẹ ṣe, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Àmì mọ́ mi, àmì o, ẹ ṣeun. Ẹ̀yin olólùfẹ́ wa, apá abí la ti máa dá dúró. Ẹni pé first time tá a máa receive call lórí People's Opinion, torí pé voice tá a treat yẹn, ó jẹ́ voice tó jẹ́ pé kò ń ṣe nǹkan tá a kàn lè play tá a máa mẹ́nu kúrò ńbẹ̀, bí ó ṣe pé ká sọ̀rọ̀ lórí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin QH Radio family members tó jẹ́ pé gbogbo ìgbàlẹ̀ máa fi wà ńbẹ̀ fún wa. Ǹjẹ́ títí ọ̀la tí a tún máa pàdé, tí a tún máa tẹ̀síwájú, tí a tún máa tún mú tuntun wá fún yín, òun náà la fi ń dágbére fún yín o, wípé àtẹ̀yìn àtàwa, àtàwa àtẹ̀yìn, Ọlọ́run ò ní jẹ́ kí a gbọ́ aburú síra wa. Ilẹ̀ ọ̀la tó mọ́tán tá a tún máa gbé tuntun wá bá yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio.
Láti Accra.
From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́.
QH Radio ń ṣe
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá.
kápolówó ọjà. Kájẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n. Ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá. Àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.